Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ojú tí ó ń wò mí àti gbogbo etí tí ó ń gbọ́ mi ní ilé àti ní oko. Ẹ lè má agree pẹ̀lú mi ní orí last video tí mo ṣe, tí mo sọ̀rọ̀ lórí Lagos State University, pé tí Lagos State Government tó bá ti fi ọmọ Èkó jẹ vice chancellor ní Lagos State University, pé a máa sun university yẹn ni. Mi ò fẹ́ kẹ́ fi ojú bàṣẹ̀jẹ́ àbí ojú ọ̀bàyéjẹ́ àbí àpà, mi ò fẹ́ kẹ́ fi ojú yẹn wò mí, torí mi ò kí ń ṣe àpà, mi ò dẹ̀ kí ń ṣe ọ̀bàyéjẹ́. Bó ṣe rí ní ara mi, òun ni mo ṣe sọ. Kò kí ń ṣe bí ṣe fẹ́ kó rí nìyẹn. So mi ò ní fẹ́ kẹ́ fi ojú àpà àbí ojú ẹni tí ó fẹ́ ba nǹkan jẹ́, mi ò ní fẹ́ kẹ́ fi ojú yẹn wò mí. Ó pẹ́ ta ti ń pariwo ní Lagos State fún kí Lagos State Government kí wọ́n fi ẹ̀tọ́ ọmọ Èkó kó yé fi dù wọ́n, kó fún ọmọ Èkó ní nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ wọn, kí wọ́n fi ọmọ Èkó kó fi head position tí ọmọ Èkó bá merit. A ní kí Lagos State Government kí wọ́n má ṣe ìjọba, ṣùgbọ́n in any decision tí wọ́n bá fẹ́ make ní orí any position, kí wọ́n máa consider ọmọ Èkó first, because bí wọ́n ṣe ń ṣe ní gbogbo other states nìyẹn, most especially ní orí ọ̀rọ̀ indigenous university tó jẹ́ state university. Kò sí anywhere nínú Nàìjíríà tí wọ́n ti ń fi àjèjì, non-indigene, láti fi head university kankan tó jẹ́ state university. Ìdí táyé ń pariwo nìyẹn pé kí Lagos State Government kí wọ́n consider ọmọ Èkó first, pé nǹkan Èkó fún ọmọ Èkó. Èrò pọ̀ lẹ́kọ̀ọ́, èrò oríṣiríṣi ni ó ń gbé ní Èkó. Àyè dẹ̀ wà, àyè ti pọ̀ jù fún èèyàn oríṣiríṣi náà láti hold position, ṣùgbọ́n wọ́n láti prioritize ọmọ Èkó fún nǹkan Èkó náà, kó consider ọmọ Èkó. Ariwo tá à ń pa ní orí Lagos State University nìyẹn, pé kí wọ́n fi ọmọ Èkó láti kọ́ fi head position vice chancellor. Nǹkan tá à ń béèrè fún nìyẹn. Kò ń ṣe pé bóyá a fẹ́ kí ogun dá sílẹ̀ àbí a fẹ́ kí irú ìgbà EndSARS kó tún wá ṣẹlẹ̀. So kò ń ṣe ohun tó wù mí, kò dẹ̀ ń ṣe ohun tí mo fẹ́. Ṣẹ́rí, ó ti pẹ́ tí wọ́n ti máa ń fi ọwọ́ ọlá láti fi gbá ọmọ Èkó sí ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Tí ọmọ Èkó bá ti fẹ́ jẹ nǹkan kan ni wọ́n máa ń fi ọwọ́ gbá ọmọ Èkó sẹ́yìn. Ní Lagos State University, ní àwọn period kan tí wọ́n make selection ní orí position VC ní LASU, àwọn márùn-ún tí wọ́n top list yẹn tí wọ́n merit ẹ̀ tó jẹ́ ọmọ Èkó, wọn ò fún wọn. Ara wọn ni Professor Nurudeen Alao àti Professor Adedipe. Ṣẹ́rí, ní period yẹn, Professor Nurudeen Alao, wọ́n wà lára àwọn top five, àwọn ní the first nínú àwọn tí wọ́n merit position yẹn as ọmọ Èkó. Ṣùgbọ́n kí ni nǹkan tí state government ṣe? Wọ́n fi ọwọ́ gbá wọn sẹ́yìn ni. Kẹ́ lọ wo records. Professor Alao láti lọ vice ní University of Lagos ni. Wọ́n dẹ̀ ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Professor Nurudeen Alao, ìgbà tí wọ́n head Lagos State University, tí wọ́n head University of Lagos, wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n Lagos State Government ò gbà, wọn ò tiẹ̀ mú wọn rárá. Wọ́n fi ọwọ́ gbá Professor Nurudeen Alao sẹ́yìn ni. The same thing pẹ̀lú Professor Adedipe. Àwọn náà wà lára àwọn tiẹ̀ ní second nínú àwọn topmost five nínú selection yẹn tí wọ́n merit ẹ̀ tó jẹ́ ọmọ Èkó. State government tó fi ọwọ́ gbá wọn sẹ́yìn. Professor Adedipe ló ń láti lọ head UNAB. UNAB dẹ̀ ṣe dáadáa, àwọn náà perform ní tenure wọn. Ẹ lọ wò records yẹn, wà ń bẹ̀. Táwa ní Lagos State Government lọ gbé wá? Lagos State Government lọ gbé Professor Fọlábí Olúmídé láti Ogun State kó wá head university, kó wá head Lagos State University. Professor Olúmídé lò ọdún kan, ọdún kan ló lò nínú university yẹn kí wọ́n tó investigate ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n tú ní ìdí Professor Fọlábí Olúmídé tó wá láti Ogun State kò ṣeé fẹnu sọ rárá.
Ìbàjẹ́ tó ṣe sínú institution yẹn kò ṣeé fẹnu sọ rárá. Ọdún kan lásán tó lò, àjèjì, disadvantage àjèjì nìyẹn o, torí tí wọ́n bá fi ọmọ Èkó head ibẹ̀, àwọn ọmọ Èkó méjì tí Lagos State ò lò, àwọn ni wọ́n lọ ṣe dáadáa: Professor Nurudeen Alao ní UNILAG, Professor Adedipe ní UNAB. Wọ́n ṣe dáadáa. Ọmọ ẹni tó wá gbé wá láti Ogun State, ìyẹn ó bà university wa, ó bàjẹ́ tán pátápátá láàrin ọdún kan. Ìyẹn lọ bẹ́ẹ̀. Before kí Professor Fagbohun tó dé, wọ́n gbé Professor Jádesọ́lá Àkàndé dé. Ní gbogbo period tí Professor Jádesọ́lá Àkàndé tó fi head university yẹn, ẹ lọ wò ó, ṣe báṣubàṣu ni, ó ṣe báṣubàṣu tó yẹ pé ìgbà tí Professor Fagbohun dé, wọn ò lè gbogbo ìdọ̀tí àti ìbàjẹ́ tó ṣe sílẹ̀, wọn ò lè kó tán títí di ọjọ́ èní ìbáyé ń sọ̀rọ̀ ẹ̀. Ọmọ ìlú wo ni Professor Jádesọ́lá Àkàndé? Ọmọ Ọ̀yọ́ State. Àtòkòwá balẹ̀jẹ́. Ó bà institution yẹn, ó bà jẹ́ pátápátá débi pé títí di ọjọ́ èní, Professor Fagbohun, ìgbà tí ní time Professor Fagbohun, wọn ò clear ẹ̀tọ́ títí di ìsìn. Òun tún ní Lagos State Government tún ti ra wọlé nísìn. Wọ́n ṣe first screening, wọ́n cancel ẹ̀. Wọ́n ṣe ẹlẹ́ẹ̀kejì, wọ́n cancel ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta rèé. Ẹ lọ wo nǹkan tí wọ́n ń ṣe. Selection panel tí wọ́n kó jọ, wọ́n ti wà compromise from day one ni wọ́n ti wà compromise, débi pé wọ́n solicit fún ìyàwó Túnjí Bello láti Ọ̀wọ̀, Ondo State, níbi tí ọmọ Èkó tó wà jaburata. Ẹni tá a dẹ̀ ń sọ yìí, ọkọ ẹ̀ ní present commissioner for environment, if I'm not wrong, ní Lagos State láti 1999 tó ti wà pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu títí di ọjọ́ èní ló ti bá gbogbo gọ́ọ̀mẹ̀ntì yẹn, administration yẹn ló ti bá wọn ṣe. Ṣé nǹkan tó jẹ́ òtó ní Lagos State? Ẹni tí ò kí ń ṣọmọ Èkó, ó ti wá ń solicit fún ìyàwó títí ẹ̀. Ṣáwọn nìkan ló wà ní state ni? Ṣáwọn nìkan ló wà ń lù ní? Níbi tọ́mọ Èkó ya pa lọ rẹpẹtẹ. Ẹ dẹ̀ mọ̀ pé position yìí, àwọn ọmọ Èkó tí wọ́n merit ẹ̀ ó wà, torí bí wọ́n ṣe ń ṣe selection ní selection vice chancellor ní university has always been by merit, kò kí ń ṣe by anointment. But kí ni nǹkan tá à ń rí under the watch state government, under the watch of Jide Sanwó-Olú? Wọ́n fẹ́ appoint, wọ́n fẹ́ anoint èèyàn títí wọn in the name of Mrs. Ibiyemi Bello láti di vice chancellor ní university tí kò kí ń ṣe ìlú ẹ̀, tí wọ́n dẹ̀ kí kò lè lọ sí Ondo State. Kí Akéré ẹ lọ sí Ondo State, Akérédolú ò lè wá mú èèyàn láti Èkó kó wá head university kankan. So tí Mrs. Bello bá fẹ́ jẹ vice chancellor, kó lọ sí ìlú ẹ̀ ní Ondo State. At least wọ́n ti bá package CV ẹ̀, wọ́n ti package CV ẹ̀ dáadáa, kó lọ earn ẹ̀ ní Ondo State, kó fi Lagos State sílẹ̀ fún wa, kí àwọn ọmọ Èkó tí wọ́n merit ni. Mi ò ní kí wọ́n anoint anybody or kọ́kọ́ dédé gbé anybody sí ibẹ̀. Ọmọ Èkó pọ̀ lórí list, ṣùgbọ́n list selection tí Lagos State Government gbé wá pẹ̀lú panel wọn, ó ti wà compromise already, débi pé wọ́n sideline àwọn ọmọ Èkó ni, wọ́n sideline àwọn ọmọ Èkó. Ìdí èyí, nǹkan tó ká mi lára tí mo fi ní kàkà kékú má jẹ sèse bó máa fi ṣàwàdànù ni. Though kò kí ń ṣe last option, kò dẹ̀ kí ń ṣe best option fún wa, ṣùgbọ́n kí àwọn èèyàn náà kí wọ́n dìde, kí wọ́n bá wo ọ̀rọ̀ yìí, kí ọmọ ìlú, àgbààgbà ìlú, ọ̀jọ̀gbọ́n ìlú àti àwọn tí wọ́n wà nínú ìjọba, kí wọ́n wò pé ariwo tá à ń pa látijọ́ yìí, ó ti tó, ó ti tó. Kí Lagos State Government kó do the needful, kí wọ́n fi ọmọ Èkó, ikọ̀ Èkó fún ọmọ Èkó, torí tá a bá wo gbogbo process náà láti day one, waste of time ni, waste of money ni. Ta ló ní owó tí wọ́n ná? Owó taxpayers ni tí wọ́n lè channel síbòmíì láti fi ṣe nǹkan míì. Àwa ń fi oṣù bíi 12 going to one year, Àfi perambulate lórí selection vice chancellor ní yunifásitì nìkan nìyẹn o. Ọdún mélòó wá ló fẹ́ fi ṣe ìlú? Ìdí tí àwa ṣe ń pariwo nìyẹn, tó fi di pé mi náà ń pariwo pé ó ń ká mi ní ara, pé ó ti ń pẹ́ jù kí Lagos State Government kí wọ́n jọ kọ́ fún ọmọ Èkó ní àyè kí ó head nǹkan Èkó, torí bí wọ́n ṣe ń ṣe ní other states nìyẹn. Kò wù mí pé ká tiná bọ̀bì kan àbí ká jó ibì kan. Mi ò kí ń ṣe àpà, mi ò dẹ̀ kí ń ṣe bàṣẹ̀jẹ́, mi ò ń ṣe arúgún. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Lagos State University, position vice chancellor, ọmọ Èkó ló láti head ẹ̀. Mrs Ibiyemi Bello kò kí ń ṣe ọmọ Èkó, Oǹdó ló ti wá, ní Òkè Ògùn, ní Ọ̀wọ̀. Kò dẹ̀ merit ẹ̀, kò earn ẹ̀. Kọ́ máa anoint ẹ̀, kọ́ dẹ̀ máa impose ẹ̀ lé wa lórí. Ọkọ ẹ̀ ti jẹ́ commissioner, present commissioner ni, so ó ti tó kọ́ fi ọmọ Èkó lẹ̀. Nǹkan tí mo ní láti sọ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.